Elédùmarè, ìbà rẹ lọ́jọ́ òní o. Elédùmarè, ìbà rẹ o. Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ojúmọ́ lónìí. Àdúrà wọ́n gbà ó, àní sílẹ̀ tẹ̀, ayé ò ní mú yín o. Ẹ ní rí ìbínú ayé o, ìgbóná olódò ní kọlù yín tọmọtọmọ. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní tilé toko. Gbogbo àníyàn mi sọmọ Yorùbá àtàtà àpàpàǹdodo èyí tí mo fi ṣèwúre lónìí, kó máa jẹ́ tiyín, kó mọ yín la mọ́tímọ́tí. Ìsọkùnrin ní ìsobìnrin lọ́wọ́ àánú ṣẹ̀ṣẹ̀ Yorùbá tí ń dúró dúró, wọ́n ń ta fàsókè, wọ́n ń yí dóborí, wọ́n ń ṣe àbòsí nítorí owó tí wọ́n fẹ́ gbà tí ò ní lábọ̀ fún wọn, tí wọ́n fi ń ba ìṣẹ̀ṣe jẹ́. Elédùmarè yóò bá mi ba ayé wọn jẹ́ àtọ̀nà wọn. Gbogbo ẹni tí ò rí nǹkan tí ń wí, tí ò rí nǹkan kó sojú rẹ̀, tí ò wádìí, tí ń ṣàdédé sọ̀rọ̀ kílẹ̀ Yorùbá ó fi bàjẹ́, àti ilé àtọ̀nà wọn àtọmọ tí wọ́n bí yóò parẹ́ mọ́ wọn lójú ni. Ọ̀rọ̀ wọn ó sì dàrú ni láyé. Ayé ọ̀padà kọ wọn, a kì í pa òun máa gbogbo lẹ́nu ilé ayé ọ̀pá òun mọ́ wọn lẹ́nu lágbá Elédùmarè. Ìwúre mi, ẹ̀yin ọmọ Yorùbá, mi ò ṣépè kán má sọ pé èpè ni Yorùbá ní. Mi ò ṣépè o lé ẹnì kankan, àmọ́ èpè tí mo ṣẹ́, òbílẹ̀jẹ́ ni kó lè bá ada nǹkan rú. Kò ṣe media ni, kò bá sàwọn social media, kò bá sàwọn tí ń gbóhùn sáfẹ́fẹ́, kò bá sàwọn rédíò, kò bá sí tẹlifíṣàn ni, tí wọn wádìí ohun gbogbo dájú sáká, tí wọ́n ń gbègbèkúgbè jáde, ilé ó mú wọn lágbá Elédùmarè.
Àwọn tó bá
Kọ̀sẹ̀ pé àwọn tó finú tinú tẹ̀lé Yorùbá tí wọ́n sì ń lo òdodo, ọmọ tẹ́ bí ò ní kú o. Ìgbóná olódò ní wọlé tọ̀ yín. Ẹ mọ̀ rí náà, ẹ sì mọ̀ rí lò. Ikú ọ̀wọ̀wọ́ kò ní pa yín tọmọ táyà tìrantìran yín lágbá Elédùmarè, lágbá Elédùmarè. Olóòtú, èwo ni ẹ sọ pàtó lórí àwọn ọ̀rọ̀ yìí tẹ́ gbé wá láàárọ̀ yìí tẹ́ fẹ́ kí n fún yín ní èsì rẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Agbọ́ba ní Akínrógun ilẹ̀ Yorùbá. Ohun tí èmi kàn mú wálé ní ó ní pé àwọn kan gbàgbọ́ wípé bóyá a fẹ́ máa ṣe àbòsí ilẹ̀ Yorùbá báwọn ṣe ń ṣe tàbí báwọn èèyàn wọn ṣe ń ṣe. Kò rí bẹ́ẹ̀ o. Ohun tá a wà fún ni pé ẹni tó bá ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá, ká pọ́nlé, káyé bà nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa nílẹ̀ Yorùbá, káyé bàjẹ́, kádẹ̀yẹ káyé rí. Now, àwọn tó wá kù díẹ̀ káàtó tó ń fọlá jiyọ̀ pàgbára ti wà lọ́wọ́ mi, mo lè ṣe bó ti wù mí, kò sẹ́ni tí ó bi mí léèrè nílẹ̀ Yorùbá. Àfi kó jáláwo jẹ́ oníṣẹ̀ṣe, àwọn tó máa bí ẹ́ léèrè, Èdùmàrè ti yàn wọ́n tiẹ̀ o kàn mọ́ ni. Bàbá, ọ̀rọ̀ ta kàn ní láàárọ̀ ni pé kí lẹ ní fún àwọn ènìyàn lórí pé ká máa lo ọwọ́ agbára láti fi ṣe nǹkan pé kò sẹ́ni tó yẹ wá léèrè, àbí ká máa parọ́ mọ́ọ̀yàn, ká dẹ̀ ká máa wá bàjẹ́ èèyàn, ká máa wá àtúnṣe èèyàn?
Àwọn yẹn yìí sáwó, àwọn yẹn ọ̀sáwó, ọ̀sáwó ṣèké ni wọ́n. Béèyàn bá gbé awo dání lódodo, ìwà ìkà, ìwà jàǹbá, ìwà ìbìkítà, ilé dí ọ̀fẹ́, irúnmọlẹ̀ ọ̀fẹ́. Ṣùgbọ́n wọ́n ń wù ú ńgbà tí wọ́n sáwó dókòkòrò. Tán bá sáwó dókòkòrò, wọn ò ní rí wù. Ká máa bóbìnrin sùn, ká máa fi joyè, ká máa rí ọmọ tá a fẹ́ dó, ká máa fi joyè nítorí pé ẹ bá sùn, nítorí pé agbára wà lọ́wọ́ yín àtàṣẹ. Ẹ kàn wò yẹn tí ò ṣe torí pé ẹnì kẹgbà lọ́wọ́ rẹ̀ mú wá, ẹ fi joyè. Ǹjẹ́ tá a bá kẹ̀kà fún wọn àbí a bi wọ́n léèrè, ǹjẹ́ wọ́n lè fún wa lésì tó jẹ́ ti ilé awo? Ọlọ́sùn ọ̀tọ̀, onímọ̀lẹ̀ ọ̀tọ̀, àwọn oní orò ọ̀tọ̀, lólóró, àwọn ọmọ àbìta kún yànmùyànmù ọ̀tọ̀ ni wọ́n o. Ọ̀tọ̀ ló nífà o, ọlọ́sùn dé ọ̀tọ̀ ni o. Gbogbo tí bẹ́ẹ̀lẹ̀ sí Yorùbá yìí, ìdílé kọ̀ọ̀kan ni àwọn òrìṣà yìí wà. Àbí ńgbà tí wọ́n sọ fún yín, wọ́n ní ìdílé tí Ṣàngó wà, lọ́yá wà, ńlọ̀sùn wà, ńlọbàtálá wà, ṣédìílé kan náà ni wọ́n? Òrìṣà 16 tí ń bẹ lóde ìsáláyé, ìdílé kọ̀ọ̀kan ni 16, kìí sojú kan ni wọ́n wà. Àkójọpọ̀ tí wọ́n fi rọ̀ wá sóde ìsáláyé ńlá ń lò. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa tẹ́ ti ṣaṣáájú, owó ń bẹ lọ́wọ́ yín, ẹ ti rí i pé ọmọ yìí dáa, ọ́fàìn, máa bọ̀ wá jẹ erelú, máa bọ̀ wá jẹ ìyá òòṣà, máa bọ̀ wá jẹ kinní kan, torí pé ń bá wọn sùn. Irúnmọlẹ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Wọn ò tẹ̀lé kọ́.
Ẹ̀ tẹ̀lẹ́kọ̀ọ́ tí ń bẹ nú irúnmọlẹ̀.
Òun ló di òkúta tó ń ba akọ tó ń ba bo káàkiri báyìí.
Ilẹ̀ ó sì béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ bá láàárọ̀ ẹ̀ ní lálẹ́. Báwo ọ̀bá lágbára tá a lè ṣe agbẹ́kẹ̀lé lẹ̀, a sì gbẹ́kẹ̀lé irúnmọlẹ̀.
Àfi tó bá yí padà.
Àlówó tá a lè fi bá yín ṣe case, àmọ́ agbẹ́kẹ̀lé Lédùmarè tó fún wa ní ilẹ̀ àtẹ̀pẹ́ tá à ń tẹ̀. Ṣé bá límì nílẹ̀ ń jẹ́ abẹ́ gbàgbé ni afẹ́ni tí ọba tẹ̀lẹ̀ ló kù.
Bàbá Gbọ́ba ní ìyẹn, má bínú pé mo interrupt yín sà. Ẹ ẹ àwọn tó wá ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ pé irúmọlẹ̀ àwọn baba ńlá wa rọ̀ wá, pé wọ́n bí wọn ni, pé wọ́n dẹ̀ ti kú, wọ́n ti sin wọ́n, ká gbàgbé ẹ̀, kí lẹ̀ lè rí sọ lórí yẹn sà?
Irọ́ ni wọ́n ń pa.
Yes, sir.
Kí lorúkọ tí ìyá Ṣàngó ń jẹ́ nígbà tí wọ́n ní wọ́n bí wọn? Kí lorúkọ tí ìyá Ògún Lákàyé ń jẹ́ nígbà tí wọ́n ní wọ́n bí wọn? Irúnmọlẹ̀ tá à ń tẹ̀lé, kí lorúkọ ìyá elédì? Kí lorúkọ ẹni tó bí ìyá mi Kúládé nígbà tí wọ́n ní wọn ọ̀rọ̀ wá? Kí wọ́n ṣàlàyé rẹ̀ fún wa.
Wọn ò fẹ́ kọ́ dáa ni, wọn ò fẹ́ kí iléèwé ẹ̀kọ́ ìbílẹ̀ kọ́ wà ká fi Yorùbá kọ́mọlédè.
Tá à ń gbèrò.
Tá à ń gbèrò láti ṣe, àwọn ni ọ̀fẹ́ kí wọ́n fẹ́ parẹ́ ni.
Ṣé ń gbọ́ ẹ̀yin Ẹ ti rí ìtọ́ ṣe ń parọ́ mọ́ wa.
Wọn ò sì lè rí parẹ́ tó Elédùmarè ló ní gbogbo orúnmọlẹ̀ rọ̀ wá ni, ṣùgbọ́n ní bí wọ́n ṣe rọ̀ kó tó dọ́wọ́ àwọn baba ńlá baba wa.
Ẹ tiẹ̀ ń sọ pé ó níbi tó wọlé sí tẹ̀lé mọ́.
Ọ̀dà ta ni ọmọ pé Ṣàngó wọlé síbì kan? Ìdákọ̀bẹ̀. Ta ni ọmọ pọ́ ya wọlé síbì kan? Ìdákọ̀bẹ̀. Nígbà tẹ́ ẹ gbọ́ pé wọ́n wọlé síbì kan, ẹ lè wádìí ìyá wọn wò. Ṣébi tí wọ́n wọlé sí ni ìyá wọn wà àti bàbá wọn, àbí wọ́n rọ̀ wá ni?
So wọ́n
Èṣù láàlú ògiri òkò, kí ló kọ ìyá rẹ̀? Ṣéṣù lẹ́gbọ̀n àbẹ́yàn bímọ kọ́mọ lábúrò kọ́mọ lẹ́gbọ̀n? Ṣé èṣù láàlú ògiri òkò ọlẹ́gbọ̀n àbọ̀lábúrò sọ̀rọ̀ wá ni àbí wọ́n bí? Ńgbà tẹ́ ẹ̀ sọ pé wọ́n bí, ìdílé wo nìdílé wọn? Ẹ dákun, ọmọ Yorùbá, mo fi ilẹ̀ ẹlẹ́bẹ̀ yín. Ẹni tí ó bá yé, ẹ béèrè wò lọ́wọ́ àwọn tójú ẹ lọ Ògbómọ̀ṣọ́, ẹ lọ ibikíbi tí Yorùbá pọ̀ sí, ẹ lè béèrè bó sì yẹ Yorùbá ṣe rí.
Èyí tó jẹ́ kókó jù bẹ́ẹ̀ náà ni pé Èyí tó jẹ́ kókó jù bẹ́ẹ̀ náà lẹ ti sọ yìí sà.
Èyí fẹnu sọ̀rọ̀ lásán.
Àwọn náà dẹ̀ ti gbọ́ wípé ìgbà tí wọ́n bá dé ilé ẹ̀kọ́ tá a fẹ́ gbé kalẹ̀ yìí, á lè yé wọn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan wọn ò fẹ́ kárí ṣe, ṣùgbọ́n Elédùmarè sọ pé ó ti ṣe é ṣe. Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúlọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí. Ìtẹ̀síwájú Adúláwọ̀.
Orúkọ mi kò yí padà. Chief Gbọ́baníyì, ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun, bàbá.
Akínrógun, Ọ̀yọ́ State.
Ẹ dúró déédéé, kò ṣe pé bóyá ẹ ti padà.
Mo dúró déédéé lórí ọ̀rọ̀ Yorùbá, mi lè yí padà. Mi èé ṣe pásítọ̀, mi èé sì ṣàfà. Ìyá mi àti bàbá mi ní tí wọ́n gbélé mi lọ ni mò ń ṣe, mí lọ́gàá níbẹ̀.
Wọ́n tiẹ̀ ń fi pásítọ̀, wọ́n fi èèyàn lọ́hùn pààyàn ní orúkọ tó bá tiẹ̀ fẹ́ kọ́ pè wá. Àwa mọ bá a ṣe jẹ́ àdẹ̀mọ̀ ẹ̀dá tó lọ ń dá wa. Kò jẹ́ bó ṣe jẹ́, ó dìgbà kan náà. Ẹ ṣeun.